Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
President Tinubu, ẹ bá mi bẹ̀ Dàpọ̀ Abíọ́dún, ẹni kọ́ dà mí mọ́mọ́ tọ́ o. Ẹkùn kò lè dẹ́rù bẹ́kùn, ẹkùn kò lè pẹ́kùn jẹ. Èmi ọmọ Ògùn, wọ́n ń bínú mi torí mo wọṣọ Yáyì, wọ́n ní mò ń polówó Yáyì. Ẹni burú mọ́, ọmọ ẹni kò lè burú títí ká lè fẹkùn pàjẹ́. Ẹ̀dà mi mọ́mọ́ tọ́ o, ẹni burú mọ́ o. Oníkun ló mọ̀ọ́kà o, ayé níkà o. Dàpọ̀ Abíọ́dún, Governor Ogun State, àsìkò tiyín kò ní bàjẹ́, kò ní torí yín bàjẹ́. Orí ló mọ̀ o. Enemy plan, enemy fail. Baba God no dey fail me. Me, I no be Osama bin Laden. After God and government. Federal government liability o, ọmọ ìjọba ni. Zazu, I live in the zoo. Babu. Lion no dey born goat. Lion no fear to walk alone. President Tinubu, ẹja ló ní ibú. Ẹja níbẹ̀ nínú sardine. I no be Osama bin Laden. I be government pikin. President Tinubu, ẹ bá mi bẹ̀ Dàpọ̀ Abíọ́dún. Ẹni kọ́ dà mí mọ́mọ́ tọ́ o. Ẹkùn kò lè dẹ́rù bẹ́kùn, ẹkùn kò lè pẹ́kùn jẹ. Zazu, I live in the zoo. Lion no dey born goat. Me, I be lion pikin. Ẹkùn ò lè pẹ́kùn jẹ, ẹkùn kò lè dẹ́rù bẹ́kùn ni. Ìyá ẹkùn kò lè pẹ́kùn jẹ, bàbá ẹkùn kò lè pẹ́kùn jẹ. Ẹni burú mọ́, ọmọ ẹni kì í burú títí ká lè fẹkùn pàjẹ́. President Tinubu, ẹni fojú sunkún ọmọ, ẹ bá mi bẹ̀ Dàpọ̀ Abíọ́dún, ẹni kó dáríjì mí o. Bàbá jẹ̀kọ tán, a máa ń dáríjì ewé ni. Ẹni kó dáríjì mí o. Wọléwọlé ti fẹ́ wọlé mi, wọ́n ti gbé ládàá wọlé mi. Wọ́n kọ́ ọlọ́pàá, wọ́n kó sójà dání, àwọn sójà wọ́n tún fèwé sórí. Orí ló mọ̀ o, orí ló yọ mí o. Màjàmásá. Federal government nìkan ló lè gbé gáàsì. After current government, wọ́n bínú mi torí mo wọṣọ Yáyì. Wọ́n fi wọléwọlé set mi. Mi ò bá wọn jà o, àwọn ọmọ mi wọn ò bá wọn jà o. Sensation many many inspiration. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi wọ́n sílẹ̀ o. Zazu, I live in the zoo. Àwọn ọmọ ẹkùn, ẹkùn lè pẹkùn jẹ. After God and government, ọmọ ènìyàn lọ́lọ́run fi síbẹ̀ o. Ọmọ àtàpàtà dìde. Omi níbẹ̀ nínú àpáta. God dey when nobody dey. Na person dey help person. Na person dey spoil person. Wọ́n bínú mi torí mo wọṣọ Yáyì. Wọ́n ní mò ń polówó Yáyì. Ẹ̀yin kọ́ lẹ dá mi. Àwọn olówó ni mo fẹ́ máa bá rìn. Àtijẹ àti mímu wá lọ. Má jẹ́ n pàdé ohun tí ó jẹ mí o. Zazu, I live in the zoo, babu. Lion no dey born goat. Me, I be federal government pikin. Federal government liability o. Ẹkùn kò lè dẹ́rù bẹ́kùn ni, ẹkùn kò lè pẹ́kùn jẹ. President Tinubu, ẹni fojú sunkún ọmọ. Ẹ wo omi nígbénú àpáta, èmi ọmọ àtàpàtà dìde. After God and government, federal government liability o. Ọmọ ìjọba ni. God dey when nobody dey. Na person dey help person, na person dey spoil person o. Wọ́n bínú mi torí mo wọṣọ Yáyì. Wọ́n ní mò ń polówó Yáyì. Àwọn olówó ni mo fẹ́ máa bá rìn.
Wọ́n bínú mi torí mo wọṣọ yáyì. Zazu, alẹ́mi ìdìzú, lion no dey born goat. Zazu, ẹkùn lè pẹ́kùn jẹ o, ẹkùn kò lè dẹ́rù bẹ́kùn. Ìyá ẹkùn kò lè pọ́nmọ ẹkùn jẹ, bàbá ẹkùn kò lè pọ́nmọ ẹkùn jẹ. Federal government liability o, ọmọ ìjọba ni. Zazu, I live in the zoo, babu. Lion no dey born goat. Lion don't fear to walk alone. President Tinubu, ẹja ló ní ibú, ẹja níbẹ̀ nínú sardine. I no be Osama bin Laden, I be government pikin.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.